Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Adiboni, premium or nothing. Adiboni, premium or nothing. Àìbọ́ ṣe kọ́kọ́ nìyẹn. Yeah, ẹ jẹ́ ká máa gbọ́ ẹlẹ́nu ìdí lọ.
Paternity of the child.
Yeah.
How did you hear that your father-in-law was questioning the paternity of your child?
I got to know online.
So he came online and did a video.
He never called me. He never called any of the family members.
Now, we are back. Did you hear what she said? Chude asked Ashana a question. She said, how do you know? No, Jude said, how do you know your father-in-law was questioning the paternity of the boy? Ashana, ẹ̀yin tí ń dùn mí. Mo ti dúró jù. Ashana said, and I quote, she said, I got to hear about it online. Ashana, I'm putting it to you now, my Lord. Ashana, I put it to you now that you are a liar. Can I bust your bubble, Ashana? Iya Mohbad said, and I quote, I'll be playing all these things, and I'm still going to call in our best caller to call in, to talk. You remember when Justice for Mohbad started? I have the video. The interview Iya Mohbad had with Pauls. Can you all remember? Iya Mohbad said, and I quote, Iya Mohbad said, from day one, Mohbad questioned the paternity of Papa Lolo. But Baba Mohbad said they should not worry. Let me emphasize, let me analyze that don't worry for you. We have some parents. Ṣé ń gbọ́ mi? Even in this society of today, some men, they know that the child is not theirs. But just for the sake of peace, just for the sake of the love they have for that wife, they let go. Wọ́n lọ gbalé ságbójú. Iya Mohbad said, and I quote, she said when Mohbad had Papa Lolo, Mohbad himself doubted the paternity of that boy. It was Baba Mohbad that said, leave it, leave it. We don't need it. Because Baba don't want the little people, which is Mohbad and Wunmi, their house to scatter. Everybody wants the best for their children, in marriage, in everything. So tó bá ṣe lọ́mọ yẹn gbé ọmọ àlè wá. Bàbá ò fẹ́ wàhálà ni. Ó wò pé ọmọdé lọmọ yìí. Ó ní. And how do we know Iya Mohbad is even saying the truth to start with? Now that Wunmi is saying that she got to know online, no, she should stop it. Stop it, baby. Spare me your fuckery. You are lying. Because they have always, they have, it's just because those nitwits, those 15 nitwits living with Mohbad, they refuse to talk. Because they know you are a killer. You will kill them. Ó ti sọ pé gbogbo wọn máa lọ bí Mohbad ṣe lọ ni. Eh, baby? Remember, Mohbad doubted the paternity. And Baba said, and I quote, àlè ló pa ọmọ mi. Concubine. Àbí kí ló ń pè lálè? It is concubine that kpai Mohbad. For Baba to be saying it with his full chest. The man is not dumb, baby. Ashana, Baba is not dumb. Very intelligent. The only difference is there's no money. Baba is very intelligent. Let's continue. Now she said she got to know about the dispute about the paternity online. Why is she lying?
Why? She lies for a living. Let's continue.
To ask for the DNA of Liam.
She just came online and said, "You are not, Mohbad is not the father of the child."
I swear to God.
Did you call him after that?
This girl is lying. Let me expatiate. She said Baba just came online and said, "I want the paternity of that boy. That the boy is not Mohbad's." That's not the bone of contention, Ashana. Baba said, and I quote, Baba said, "I never disputed." Go and watch all Baba's interviews. Baba said, "I never disputed the paternity of that boy until when we got to court." When this girl was talking in court, she stated that Baba is fighting her because of placenta. Can you all remember? Baba never doubted the paternity. Baba never spoke. Go and watch Baba's video. Before Ashana went to the court to talk about placenta, Baba never spoke about that boy. But Baba said, it's like this Ashana brought back his memory when she spoke about the placenta. Baba said, when she got to court, she said Baba was fighting her because she did not release placenta for Baba. Baba now said, he now flashed back his memory that, oh, who took the placenta? Where did the placenta go? And, you know, with all that has been happening as well, surrounding the paternity of that boy, Baba now put two and two together and Baba started demanding for DNA. Go and watch Baba's first videos. Baba never demanded for DNA until when Ashana spoke about paternity. Let's continue.
Of course I did.
And then what did he say?
He didn't say anything. He was just saying, why do you have to take Liam away from him? Like, you know, he didn't, like, I was expecting him to talk about the pattern. Like, ask me for the DNA. I'm your daughter-in-law. He never did. Even when I called him, the one he was telling me that was, why do I have to take Liam away from him?
Ashana, you are President General among the nation. Káwọ́ sókè fún Presido, Presido. Ashana, you are very good in recording people. Bring the evidence that you spoke with Baba. Bring the voice notes. Ashana, even when you called Baba to curse Baba, when your supporters, your bloggers, when they called you that night, when I brought out that audio, they called you that, did you call Baba? When last have you spoke with Baba? You said I've not spoke with Baba for a long time. They now said, they saw your video that is trending that you cursed Baba. Oh, I didn't curse him. I just woke up. I don't know that is what you meant. Ashana. Ashana, I am telling you now that Baba never called you. I just don't want to disrespect Baba. But I am telling you, Baba did not call you. If you call Baba, Baba will tell me. The only time you called Baba was when you cursed Baba. You cursed Baba Yama Yama. So if you are telling me now that Baba, you called Baba, we need evidence. Ashana, I'm putting you to know that all your bloggers, you have their voice recording. Challenge me and say I'm lying. You record a lot. You record everybody. We need evidence. I need evidence that Baba called you. I need it. Because Ashana, you said Baba dislike you. You will be the first person to be recording him. To prove points to the world. To prove to your bloggers that, see, oh, Baba Oshiyi tún ti pè mí o. Listen to his voice notes. Baba never called you. I want an evidence. I want call logs. But that Baba called you. Stop lying. Stop playing. You lie with your full chest. Baba never called you. Never. Never. Baba did not call you.
So it's like he's punishing you for taking.
Yeah.
Is there nobody in the family that can call him?
To order?
Yes.
Ẹ wo lórí burúkú, ẹ wo lórí burúkú should. Wọ́n léèyàn kú. Oníṣẹ́ bàbá òní family tó lè call Baba to order. Is that the reason why you call this interview? Ẹ fún mi nọ́mbà àwọn Association of Journalism in Nigeria. We need to report Chude. Chude is a disgrace to journalism in Nigeria. Abẹ́ ẹ̀gbọ́n ni. À ń lọ sọ́dún 2, a fẹ́ mọ nǹkan tó pa Mohbad, kí ló jẹ, ibo ló ti, kí ló dé tẹ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ kí bàbá ẹ̀ tó dé.
Kí ló tí bàbá Mohbad dé police station tọ́lọ́pàá lé lọ? Those are the questions I'm expecting you to ask. Ẹ wo lórí burúkú Chude. Òun béèrè pé ṣé kò sẹ́ni tó lè call bàbá to order. Are you for real? Ìgbà wo ni Naija dé báyìí ná? Ẹ dẹ̀ ní kí Naija dá. Àwọn tó wà nínú ẹ̀gọ́ ò dá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
He's the head of the family. I think he should be in his late 50s. So he's the head. So I don't think there should be anybody somewhere that would, because he knows what to do. He knows the right thing. But he's just using the DNA as a tool to punish me, to punish my son and I. Yeah.
When's the first time you asked for a DNA test in public?
So when the DNA narrative came out, at first I didn't take it serious because I was like, who is this guy asking for the DNA of my child? Like, who is in the grand scheme of things? Like, this guy is nobody to us.
Ashana, Ashana, I know you are referring to VDM. VDM was not the one that put the narrative of DNA. Never. In a civilized country, in a sane country, if there is a death of a person, either the person is old, even if a 91 and 100 years old woman dies now, the police will still do the DNA of the woman. They want to know the motives, Ashana, because you lack intelligence. That's why you don't know the reason for DNA. Even if VDM does not talk about the DNA, that should be the point number one point of contact on the police list. Why should a 26 years old boy die? What are they covering? What is the motive behind his death? DNA will be done. And let me tell you how DNA works in this country. They do the DNA of the child. They check the insurance of the guy, that is the life insurance. They check the friends, what the guy has got, the properties, everything. They want to know the motives. So it is not Very Dark Man. Very Dark Man was just God sent. Very Dark Man used this platform. Am I communicating? Even without Very Dark Man, those nuisance, those animals called Nigerian police, they should know better. If they want to work, they will work. 2 weeks after Mohbad's demise, the same thing, something of Mohbad's death happened in Abuja to a senator's child. Yeah? Within 48 hours, they brought out the killers. But just because somebody somewhere had gone to the police to bribe them, to tell them not to intervene, they kept mute. And you are here saying VDM asked for DNA. Which VDM? In a civilized world, in a sane country, that should be number one on the tick box of the police. DNA, yes, it's part of investigation. Just say you know, Ashana. DNA is part of investigation. Let me just tell you now. DNA is not a punishment, Ashana. DNA is not a punishment. It's not a suicide. It is part of investigation.
So why is he asking for the paternity I don't want to mention his name.
Who is the person that asked? Right. Was this a blogger?
Like social media.
One of the social media content creators?
Yeah, okay.
Right.
Then, I was like, why is he asking for the DNA of my child?
Yeah.
So at first, I didn't take him serious. Not until my father-in-law started talking about it. And I had to put a call through to him.
Ah.
I called him. I asked him, like, Daddy, what really happened? Like, why are you doing this to Liam? And he kept on saying, why do I have to take him to my mother-in-law's place? Does it bear my dad?
No. Please, I'm talking to the intelligent ones among us now, please. Wumi's explanation about the DNA, does it align? Does it collide? Let me tell you. She said when VDM was talking about the DNA, she can't be bothered until when Baba was talking about it. So she said she now put a call through to Baba. And she said, Baba, why are you asking for DNA? What has Liam done to you? She now said, Baba said, why did you have to take Liam to Mohbad's mother? Báwo ló ṣe? Does it make sense? Why would that be the reason for DNA? So because you took Liam to Mohbad's, does it? It's not aligning. It's not matchmaking.
God bless you. How does that correlate? It's not correlating. It's not making sense, Ashana. I want you to make it make sense. Baba is asking for DNA because Baba said you took Papa Lolo to Iya Mohbad. How does that correlate, Ashana? And the idiot that is interviewing you is making sense to him. It will make sense because he's got the money.
My mother-in-law's surname. Like, what effort do I have to take him to my mother-in-law's place and not his own house in Ikorodu? He's not the owner of his grandchild, you know? And I still try to tell me, Daddy, I'm scared because you've been going out there to say different things about me.
Daddy, Tani Daddy òfò. Ó dàbí ìgbà tí Omíyalé, when Omíyalé called Baba, Baba don't have a number. Daddy, Baba go gbádùn. Daddy, it's me. It's me, your in-law. Baba say, which in-law? It's me, Omíyalé. Baba just said, Pep. Tani in-law òfò. Baba is not nice. Look at Ashana. Trying to establish that after Mohbad died, there's a relationship between her and Baba. I called Baba, Daddy, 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 Daddy. Tó bá lò ní rẹ̀yìn onímọ̀gbà tó máa ní tó máa fẹ̀yìn síta. Daddy, Daddy. Tani bàbá òfò. Ashana, just say you know. You call Baba. Baba, ẹ máa ṣòfò ni, ẹ máa kú ni. Bẹ́ẹ̀ ṣe pa Mohbad, lẹ ṣe fẹ́ pa ọmọ mi. Àbọ̀ ló wá pe daddy pẹ̀lú bedroom voice. Daddy, daddy, daddy. I need a pillow. Ẹ̀yìn ẹ̀ ń dùn mí gan. Àṣàlẹ̀ ti pa mí lálẹ́. Ó wá pe bàbá pẹ̀lú bedroom voice. Daddy, daddy, daddy. Ìwọ tó yẹ pé olúgbòhùn ló lò fún bàbá Mohbad. Èpè búkúbúkú ló wọ̀ fún. Ẹ máa kú ni. Ẹ máa kú ni, ẹ máa pasán ni. Ó wá déwájú ṣùdù ó ṣe. Ó wá ń ṣe emotional kalẹ̀ sọ pé daddy, daddy, daddy.
Well, I'm scared. Like, you know, you cannot keep doing this and expect me to bring Liam to you. Then he was like, okay, it's a problem. And, you know, he hung up. So I was expecting him to talk about the DNA, but he never did. So I think, no, the next day he went on live on TikTok, on Instagram, like to talk about the DNA again. Like he was trying to talk about it like almost every day. So I think 3 days after I called him again. Like I wanted to ask him, like, what does he really want?
Ashana, I'm not disputing you calling Baba, but please, we need evidence. You know how to record. Olugbohun, please, I need your call log. Just give it to your bloggers to put it out for us. Honestly. I will come out and debunk all this. Please. Stop. Ebe ló sọ pé òun ti pe bàbá ń sìn. Give or take, she had called Baba about 10 times. Ẹ̀kan dẹ̀ ló pe bàbá tó gbé bàbá ṣépè yamayama ló ń ṣe daddy with bedroom voice. Daddy, daddy, daddy.
Wants. Like, I really want him to stop going out there to defame my baby. But he didn't pick up my calls. I called him repeatedly for like a week, but he did not pick up. So I stopped calling. So I think around November, yeah, it was around November, he sent a message to my lawyer.
Okay.
Yeah, he sent a message to my lawyer that I should bring Liam to him, that he wants to perform a DNA test on him. So my lawyer sent it to me, and I told my lawyer that I am scared. Like, I'm scared to
No. Baba might not be rich, but he knows how to go about things. He's not daft. Sometimes when I'm talking with Baba, the way he explains things to me, Baba is not daft. Baba needs DNA. Eh? Baba will now call your lawyer and say, tell Ashana to bring the child. I want DNA. You are a liar. Baba went through the right channel by using that stupid ènìyàn ṣòro téèyàn máa ṣòro fún tí ò ní réyàn olórí burúkú tó fẹ́ gba 9 million olè Òdùmọ̀ṣù. 9 million for what? You did not do anything. Rather, you put us into this disaster. Ènìyàn ṣòro, you are a disaster in this justice for Mohbad.
And you are requesting the 9 million. I've told you, even if anybody give you that 9 million, which I don't think is possible, ènìyàn ṣòro, òkú ẹ̀ ló máa fi gbé sìn. If anybody should give you that 9 million, oh, ní fi ṣe nǹkan rere láyé. Because I knew when you came into justice for Mohbad, ó ti lọ ralẹ̀ ní this way too. You went to buy a landed property in Odogbolu. You've thought that by the time you drag this justice for Mohbad, you will build your face me I face you in Odogbolu. They now cut your expectations short. And you still have a long way to go in that stupid house you are building. You now want to request for 9 million. Abolori burúkú ni ẹni. As you are working, you are collecting your money. You don't let your money waste time. Is it not that part of the receipt I brought out? To write a letter, you will collect money. To send a letter, you will collect 4.5 million. Oh, ní kúre, ènìyàn máa ṣòro fún ẹni. Tó bá gba 9 million yẹn tó dẹ̀ lè rí gbà. Á fi sìnkú ẹni. Oh, ní rí nǹkan, oh, ní fi ṣe nǹkan rere. I don't know why many of us slept on this Odumosu. Let me bust your bubble now. You know she's from the same town with Ashana's mother. They are from the same town. Akọ̀lọ́ finá sábẹ́ òrùlé sùn. We went to put fire on the mountain. Uncle Muyiwa, I don't want to talk. Let peace reign. I see, honestly, they came from the same town. That's why they are really happy. Initially, when he started the justice, he came with a good intention. But they now spoke with him. You know? And they bribed him and he started. They came from the same town, yes. Let me bust your bubble. When he called Baba that Baba needs to go, they are going to do the DNA, and if the DNA comes out, Ashana's lawyer said Baba should not talk about it. Do you know what Eniyan Shoro told Baba? And I'm even disappointed that Beyond Logun fún Bọ̀dá Muyiwa ni kò tiẹ̀ yé mi, because Bọ̀dá Muyiwa too was there. Do you know what Eniyan Shoro told them? He said they have to choose two hospitals for the DNA test. And one of the hospitals, let me bust your bubble. Eniyan Shoro said one of the hospital will be the hospital Ashana had gone to do the private DNA. A lawyer with his sane mind, ibi tó ti lọ ṣe DNA secretly, that was one of the hospital Eniyan Shoro chose. Ṣe pọ́lọ̀ ló yẹ wá. I told you all, I saw the receipt I posted last minute. They hid every payment they made to him. They hid it from me. Because what they told me was he was not collecting money. They are only paying him 120 for appearance in court, not knowing they have been giving him millions. And apart from the millions they are giving him, yeah, our yansh is out there. Everybody knows what we are doing. And let me now bust your bubble finally. I can see people saying he brought the person that did the toxicology. Àbí kí lẹ ń pè? No, the autopsy. No, forget it. We found the person. They only told him to speak with the person as a charge and bail lawyer. He does not know that person. He does not know him. He's not the person that brought that person. Am I communicating? He's not the person that brought that autopsy man. Abeg gbọ́ mi. He is not the person. Ẹ má jẹ́ kó lórí burúkú kó máa fọwọ́ lálẹ́ fún yín. Ènìyàn ṣòro, èèyàn máa ṣòro fún ẹ dọjọ́ alẹ́ ni. Olóṣì, lọ́yà council tax, lọ́yà council téèyàn bá jẹ gbèsè. He does not know the autopsy man. I'm telling you now. Quote me anywhere. He does not know him. They only told him to talk to him because of, you know, alleged lawyer tó pera ẹ̀. He does not know anything. So please, put your mind at rest.
Nothing is gonna alternate. Nothing is gonna alternate. Nothing is gonna alter that. Ẹ lọ fọkàn balẹ̀. I saw people sending me message. Ah, we don't trust anything. Forget it. If anything is gonna happen, I'll tell you. Nothing. Nothing. And I've asked around. They said that is how it works. Baba did not request. Fine. Baba requested for the private autopsy, but it is the lawyer that consented, the judge, the court consented to it. So it needs to be read. The man is a professional. Forget it. Is Babala. Share integrity is top notch. Am I communicating? So don't let lórí burúkú onípátá kan fọ́sẹ̀ kan, oníṣòkòtò kan, oníṣòkòtò wèrè tó rà ní charity shop kan, olóṣì. Gbogbo ẹnu ẹ máa gbẹ ní bí búrẹ́dì nìkan, bí croissant nìkan ló rà sílẹ̀ ni. Ara náà ìgbà tó yẹ pé orí adúró ló wà, kò lè rówó gidi fi jẹun. Ẹnu ẹ máa gbẹ ṣáà ní tẹ bá ti wò. Ẹnu máa dry ni. Olórí burúkú. Gbogbo lọ́yà ló ń gbàdúrà káwọn lálùyọ. Ó wá wà lórí social media, ó tún lo fake profile. O lè lo profile ní òpópó lówó. Ẹ lọ́yà ìgbẹ́kẹ̀lé àbí kí ló kọ lọ́yà tó wà ní London. Profile wọn máa ti sọ̀rọ̀. Wọ́n fẹ́ advice àwọn èèyàn ni. Kéèyàn pé ra lọ́yà kó wá máa lo fake profile. Ẹ ti mọ̀ pé gbogbo nǹkan ayé ẹ̀ fake ni. Oníṣòkòtò Oxfam. Oníṣòkòtò Oxfam. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká sáré ṣe léyìí tán. Wọ́n ní lady kan, èèyàn kan sọ̀kan fún mi lẹ́nìí, màá wá sọ gbogbo bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ fún yín. Mo ò tí ì fẹ́ gbà. Wọ́n ní lady kan wà tó ń drag lọ́wọ́. Wọ́n látọ̀dọ̀ àwọn àṣànà ló ti wá. Ìgbé wọn plant ẹ̀ sáàrin wa ni. I have the full gist for you. Ẹ mi rí stars, mi rí gift o. Ẹ jẹ́ ká máa lọ, mo ti try. Ẹ̀yin dùn mí, ẹ fún mi nǹkankan. Inú dídùn ló mórí yá. Ẹ bèrè PayPal mi kí n fún yín kẹ́ fowó sí. Wọ́n àwọn ìkẹ́ni mò ń tọrọ owó, Daddy Freeze ń tọrọ owó. Gbogbo àwọn celebrity yín lẹ̀ ń fún lówó. Mi rí gift, mi sọ̀rọ̀ mọ́. Ẹ ṣe tó fún mi face cap. Àkómọye tí yẹn jẹ́. Ṣùgbọ́n money is money. Àwọn tí TikTok ẹ gbéra o. Ìtorí nonsense things lẹ máa lọ fún gift. Mo ti lo 5 hours ní bíbá yẹn sí. Nǹkan tí ò wúlò, tí ò gbọ́ lọ́n tóbi nínú ayé yín lẹ máa lọ máa fún gift. À ń mú gbogbo nǹkan wá fún yín lẹ́sẹsẹ́ ńsìn. Ẹ jókòó síbẹ̀ ń wò mí, ẹ sọ mí di movie. Ẹ sọ mí dè ṣùṣù. Ẹ̀yin gan ni máa drag sí tí n bá rí gift. Ká níbi tó ti ń gbé àwọn ọmọ ṣépè, tó ti ń ṣépè fúnra wọn, ẹ máa fún wọn gift tó ń pa depression yín. À ń sọ̀rọ̀ gidi ń bíbà yín sí. Àbẹ́ ẹ ti rí nǹkan mú lọlé látàárọ̀. Ẹ ti bèrè ibi tí mo ti ń ṣe bead, ẹ ti bèrè ibi tí mo ti ra búbù. Ẹ jókòó yà síbẹ̀. Ẹ̀yin mo kù bí rẹ ní drag mọ́ sí, ẹ̀yin viewers ni máa drag. Ṣé kí n máa lọ? Màá tún rí lẹ́yìn oṣù 2. Ẹ mọ létí ìyá Mohbad ń gbé yẹn. Mi ti fẹ́ sọ yẹn, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa play eléyìí lọ. Abẹ́mọ̀ kan tó ṣẹlẹ̀ ni. Wọ́n ní ọ̀dọ̀ àwọn àbájọ èmi náà sọ ọ́. Màá wá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín, ẹ má jẹ́ ká dà pọ̀. Ṣé àbí gbogbo yín? Wọ́n ní lady kan wà sẹ́ẹ̀. Lady yẹn ti bá lọ́ọ̀yà Yamaneg ṣe. Ó ti bá rat boss ṣe. Wọ́n ní ó ti plant rẹ̀. Wọ́n ní gbogbo bloggers ló ń bá ṣe. Wọ́n ní break silence. Àwọn odi tó ń break silence. Wọ́n ló di break silence. Wọ́n ní yẹn sọ pé ọ̀rẹ́ mi ni. Ah, gbogbo ẹ̀ la máa ṣàlàyé lálẹ́ yìí. Ojú ẹ̀ gan máa fi wọn gbogbo yín. Èmi ń dúró dọjọ́ èní ni. Bẹ́ẹ̀ ni, break silence. Wọ́n ní break silence sọ pé ọ̀rẹ́ mi ni. Ẹ̀yin odi tẹ́ ń break silence. Ọlọ́run, ẹ̀ nípa mi, gbogbo yín, mo kàn máa wo gbogbo yín, màmá rẹ́rìn-ín. Abájọ! Ah, gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́nìí. Ẹ lọ gbàdúrà fún ìfura. Gẹ́ẹ̀yẹ tí ń pè mí, máa gbé chat wa bọ́ta. For bá ṣe bẹ̀rẹ̀ justice kò pẹ́ ló ti ń pè mí. Èmi ò ń gbé phone, and I have to be honest with you, I don't pick people's phone.
She is an evidence that I don't pick phone. Ó ti súnmọ́ Mummy Rich Grace. Mummy Rich Grace ń ṣẹ̀ǹkẹ̀. Ojoojúmọ́ ló sọ pé ó ń lọ sí inquest. Mi kúkú mọ̀ ìpọ́ súnmọ́ Mummy Rich Grace. Òun náà ló sọ fún mi. Ó lóun máa ń bá wọn gbàdúrà. Òun máa ń bá wọn ṣe. But ìgbà tó fẹ́ enter Mummy Rich Grace pẹ̀lú ìyá Mohbad, Mummy Rich Grace ọkọ̀ tẹ off. Ìpè no way. Ẹ má worry. Ẹ má jẹ́ ká tí lọ síbẹ̀, ẹ jẹ́ ká ṣe àṣànà tán. Màá wá tí ẹ lọ́ máa fi parí. Tí bá ti play kíní tán, best caller á pè wọlé. Màá wá bọ́ sọ́dọ̀ tiẹ̀, àwa continue lọ́la. Ẹ dúró, ó dàbí kíní mi ti fẹ́ tán. Ibo ni charger yìí wà náà? Ẹ jẹ́ sáré charge, ń bọ̀. Ń bọ̀, hold on, ṣẹ gbọ́? Ẹ jẹ́ ká sáré charge. Màá sọ bí lady ṣe play mi o. But thank God for spirit of discernment. I know why she was talking to me. Oh, èyí tó máa ń wọ white yẹn, Obuko White is there. Ah, this girl, she's like this with Iya Mohbad and Obuko White. At a time when she, oh, enter àwọn bàbá náà, oh, enter Bọ̀dáyọ̀. Oh, ọlọ́, èmi ni mo break silence yẹn. Àwọn Bọ̀dáyọ̀, wọ́n fi bò fún mi. Àwọn Bọ̀dáyọ̀, wọ́n lọ bá lọ́ọ̀yà Yàmánẹ́ẹ̀gì ṣe. Àti rat boss. Wọ́n wá ní kó fi bò fún mi. Ṣé rí, jẹ́ kí inú ẹ mọ́ sí gbogbo nǹkan tó bá ń ṣe. Mo máa ń pè kíní kan lójoojúmọ́. Àdàbí tí bá ní another intention lórí justice, làṣírí wọn ò ní máa tú sí mi lọ́wọ́. Wọ́n fi gbogbo ẹ̀ bò fún mi. Òun gangan ló wá bá mi. Òun gangan ló sọ fún mi pé ó send his voice nìyẹn. Ènìyàn ṣòro báyìí ni wọ́n. Ọ̀rẹ́ gidi ló wà tènìyàn ṣòro. Ṣòṣẹ́ rí pa save. Èmi ò tí ì fẹ́ gbà pọ́dọ̀ àwọn àṣànà ló ti wá. Mi ì tí ì fẹ́ gbà. Mi ì tí ì fẹ́ gbà. Ẹ bá kọ, ẹ gbọ́dọ̀ convince mi. Ẹ gbọ́dọ̀ convince mi pé ọ̀dọ̀ àwọn àṣànà ló ti wá. Mo fẹ́ evidence kí n tó da gbogbo ẹ̀ sílẹ̀. Òun àti Òdùmọ̀ṣù bọ́ ṣe rí nì. As a matter of fact, ìgbà tí Gurexi sọ pé Tọ́ní Gurexi ò l'accident, òun gangan ló sọ fún mi pé Òdùmọ̀ṣù ló ń sọ kiri fún gbogbo àwọn èèyàn pé Gurexi ò l'accident. Bẹ́ẹ̀ yẹn ti da nǹkan rú gan o. Àdáwọn bọ̀dá mú ìwà, ó ti há wọn lọ́wọ́ báyìí. Èmi ni mo sọ fún wọn pé stop it. Mo wá ń sọ gbogbo nǹkan tó jọ sọ, gbogbo nǹkan tó jọ sọ pẹ̀lú ẹ̀. Mo wá ń sọ fún bọ̀dá Múyìwá. Mo wá ń sọ fún bọ̀dá Múyìwá. Ibẹ̀ ni bọ̀dá Múyìwá ti break silence pé ẹ́ a lot is happening. Tẹ́ bá rí mi pé my keeping mute is not ìgbéraga, kò ń ṣe pé at the time I was really upset. But why are people like this? Bí break silence. Ìjọ tó lóun fẹ́ lọ sílé ọ̀dọ̀ Mohbad nígbà yẹn lọ́hùn. Òun ló sáré wọnú inbox break silence. Ó níbẹ̀ lòun ń gbé, òun á lọ pàdé break silence. Òun náà ló tún lọ sọ fáwọn èèyàn pé irọ́ ni break silence ń pa. The lady did a lot of damages. Ìgbà tí mo announce gbà kan pé mo a ní ìdèyàn tó máa bá mo ní ìdèyàn kan tó fẹ́ ṣe nǹkan kan fún mi. Ó sáré wọnú inbox mi, òun lè bá mi ṣe, mo rò pé wọ̀. Ṣé wọ́n ti pé mo sọ pé ibi tí ìyá Mohbad ń gbé gangan, ibi tí mo jókòó sí ni tó wá sọ fún mi. I have everything. Ilé tí ìyá Mohbad ń gbé yẹn, òun ló wá sọ fún mi. Bó ṣe ń náwó fáwọn ìyá Mohbad, òun ló sọ fún mi. And I asked her one question. I said, somebody that her son died, And she's not supporting justice. Why are you supporting her? She said, and I quote, she said, "I want to catch them like this."